Àròdeyọ̀ ògo àgbáyé. Kórísun mi báre kó má ṣe pẹ́, kíre ó tọ̀ mí wá láìpẹ́. Kọ́lọ́ ń jẹ́ kó dùn kó pọ̀ kó pẹ́, tó bá ṣe fún mi máa dúpẹ́.
Orísun mi báre kó má ṣe pẹ́, kíre ó tọ̀ mí wá láìpẹ́. Kọ́lọ́ ń jẹ́ kó dùn kó pọ̀ kó pẹ́, tó bá ṣe fún mi máa dúpẹ́.
Kórísun mi báre kó má ṣe pẹ́. Kórísun mi báre kó má ṣe pẹ́, kíre ó tọ̀ mí wá láìpẹ́. Kọ́lọ́ ń jẹ́ kó dùn kó pọ̀ kó pẹ́, tó bá ṣe fún mi máa dúpẹ́.
Orísun mi báre kó má ṣe pẹ́, kíre ó tọ̀ mí wá láìpẹ́. Kọ́lọ́ ń jẹ́ kó dùn kó pọ̀ kó pẹ́, tó bá ṣe fún mi máa dúpẹ́.
Abdul Fatai ògo àgbáyé, àròdeyọ̀ alákọ̀ọ́yé, káyé fàyè gbà mí nínú ayé pẹ̀lú agbára Ọlọ́run ọba àgbáyé. Kórísun mi báre nínú ayé, kí n má ṣàkóbàtà fẹ́gbẹ́ láyé. Pọ́n lówó láyé kí n bá wọn ní láyé, pọ́n lọ́lá kémi bá wọn ní láyé. Má sọ mí dìdàkudà nínú ayé, ká padà sábúrú má ṣe bá mi láyé. Mo bẹ̀ Ọlọ́run ọba àgbáyé. Mo bẹ̀ Ọlọ́run ọba àgbáyé kó jẹ́ kí n rógòlò nínú ayé.
Orísun mi báre kó má ṣe pẹ́, kíre ó tọ̀ mí wá láìpẹ́.
Kíre ó tọ̀ mí wá
Kọ́lọ́ ń jẹ́ kó dùn kó pọ̀ kó pẹ́, tó bá ṣe fún mi máa dúpẹ́.
Kíre dákun má fò mí dá. Kíre dákun má fò mí dá. Láyé kí n má pàdé alágbèédá. Mo ti bẹ̀rẹ̀ níbi dáadáa, jẹ́ n parí ẹ̀ síbi dáadáa. Fún mi lẹ́sìn pẹ̀lú ìwà dáadáa, kóró mi pọ̀ máwọn èèyàn dáadáa. Lílọ bíbọ̀ mi dákun jẹ́ kó dáa, jẹ́ káyé sọ̀rọ̀ mi ní ti dáadáa. Mi ò ní yayọ̀ pọ̀rọ̀ lọ fapá dá, kó dá mi lọ́lá ọba àṣẹ̀dá. Kó dùn kó pọ̀ kó pẹ́ kó má padà já síbi tí mi ò lérò níta ìdá.
Orísun mi báre kó má ṣe pẹ́, tọ̀ mí wá láìpẹ́.
Kíre mi ó kalẹ̀, Kí má ṣe rà padà sábúrú láyé.
Kó pọ̀ kó pẹ́, tó bá ṣe fún mi máa dúpẹ́.
Ọlọ́run má ṣe mí láláì mórè sí gbogbo onísábàbí oore. Tábà ń sọ tí kàkà wí tó lóore, ọpẹ́ fáwọn onísábàbí oore. Kàkà kó jí sí kòtò ọmọ olóore, mọ̀nàmọ́ná àtàn àṣìṣe oore. Rere la fi ń gbẹ̀san rere, ẹ̀dá oníṣe kà kó gbẹ̀san rere. Gbogbo ẹni fẹ́re kó má ṣe rere, kò sí ire fún ẹni tí yóò ṣe rere. Fún mi lẹ́mìí gígùn nínú iṣẹ́ rere. Fún mi lẹ́mìí gígùn nínú iṣẹ́ rere, kárọmọdọ́mọ mi kan máa ríre.
Orísun mi báre kó má ṣe pẹ́, kíre ó tọ̀ mí wá láìpẹ́. Kọ́lọ́ ń jẹ́ kó dùn kó pọ̀ kó pẹ́, tó bá ṣe fún mi máa dúpẹ́.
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 Abdul Fatai Babátúndé.
Tó bá ṣe fún mi máa dúpẹ́.
Ọmọ Àròdeyọ̀ ògo àgbáyé.
Tó bá ṣe fún mi máa dúpẹ́.
Tó bá dá mi lọ́lá ya Rabbi máa dúpẹ́.
Tó bá ṣe fún mi máa dúpẹ́.
Tó bá sún mi gbàre Ọlọ́run máa dúpẹ́.
Tó bá ṣe fún mi máa dúpẹ́.
Tó bá rọ̀ mí lọ́rọ̀ ya Rabbi máa dúpẹ́.
Tó bá ṣe fún mi máa dúpẹ́.
Tó fún mi lálùbáríkà máa dúpẹ́.
Tó bá ṣe fún mi máa dúpẹ́.
Fún mi lọ́mọ alálùbáríkà.
Tó bá ṣe fún mi máa dúpẹ́.
Ọmọ tó ṣe fi yangàn máa dúpẹ́.
Tó bá ṣe fún mi máa dúpẹ́.
Rò mí pọ̀ mọ́ àwọn èèyàn dáadáa.
Tó bá ṣe fún mi máa dúpẹ́.
Ọ̀rọ̀ ayé mi kó já sọpẹ́.
Tó bá ṣe fún mi máa dúpẹ́.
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 Orísun mi báre kó má ṣe pẹ́, ire ó tọ̀ mí wá láìpẹ́. Kọ́lọ́ ń jẹ́ kó dùn kó pọ̀ kó pẹ́, tó bá ṣe fún mi máa dúpẹ́.